Ẹ káàárọ̀ gbogbo lé. Ọ̀rọ̀ nípa Kàbísára ni mo fẹ́ sọ. Mo rí fídíò ẹnìkan tó ní Kàbísára kì í sọmọ Ògbómọ̀ṣọ́. Kí ló dé tó ń dá sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́? Ṣé blogger ti yín Wèrè TV àbí kí lẹ́ ń pè sọmọ Ògbómọ̀ṣọ́ ni? Ta ló bá ta l'Ógbómọ̀ṣọ́? Kì í sọmọ Ògbómọ̀ṣọ́, ẹ lọ gbóhùn náà wá ni. Eléyìí sí ẹ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú bàbá ìmáàmù, ọmọlékéwu bàbá ìmáàmù ni. Ọ̀rọ̀ títí ẹ̀, ó lè defend ọ̀gá rẹ̀ dẹ́ni length. Àmẹ́ni tẹ́yìn lọ gbé wá láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ kó tó di pé Kàbísára gan dá sọ̀rọ̀ tó ń sẹnu bótobòtó online, sọmọ Ògbómọ̀ṣọ́ ni? Kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ògbómọ̀ṣọ́ rárá. Ogun State sì ẹ̀tọ́ súnmọ́ wa, ibi tóun ti wá jìnnà tèfètèfè tá à ní nǹkan kan ṣe pẹ̀lú lẹ́yìn lọ gbé wá. Kàbísára, máa báṣẹ́ rẹ lọ. Ẹnìkan kan Kàbísára, àwọn kan ẹ̀gbọ́n ìsọmọ Ògbómọ̀ṣọ́ wọ́n ń dá sọ̀rọ̀. Ṣé gbogbo àwọn tẹ́yìn gbé wá, ta lọ́kọ́ gbẹ́ni tí èso ọmọ Ògbómọ̀ṣọ́ wá sínú ọ̀rọ̀? Ẹ̀yin ni, ẹ̀yin lẹ́kọ́ lọ gbẹ́ni tí èso ọmọ Ògbómọ̀ṣọ́ wá sínú ọ̀rọ̀. Òótọ́ ọ̀rọ̀ bí wọ́n bá ti sọ, tí bá ti ń bá yín, tí bá ti ń bá yín wí, ẹ àmọ́ wí wóróworó. Kàbísára kárígò sáàmọ́ ti bú kábíyèsí, kò jù bẹ́ẹ̀ lọ.